Mo kí yín káàbọ̀ sí ìkànnì Akọ́mọlédè Àgbáyé, ìkànnì fójúlówó ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. A tún ti dé pẹ̀lú Àjíkẹ́ Òdì. Lónìí, a fẹ́ wo bí Àjíkẹ́ Òdì bí ó ṣe gbọ́ èdè Yorùbá sí níwọ̀nba tiẹ̀. Ẹ máa bá wa kálọ. Ẹ ṣeun. Àjíkẹ́ Òdì, ṣé dáadáa ló wà? Ẹ á fún mi ní àlùbọ́sà. Oh wow! Ẹ á fún mi ní bàtà. Good job! Ẹ á fún mi ní ṣíbí. Wow! Ó yá fún mi ní ṣòkòtò. Oh! Fún mi ní ìwé. Ó yá fún mi ní iná. Oh, wow! Ó yá fún mi ní omi. Oh! Ó yá fún mi ní aṣọ. Oh, wow! Ìforúkọsílẹ̀ ń lọ lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ wa. Ẹ darapọ̀ mọ́ wa, a ó máa retí yín. Ẹ ṣé.